Àbúrò dúpẹ́, mo dúpẹ́ fún nǹkan mẹ́ta. Ọmọ mi Tinúkẹ́, ìyá ìtumọ̀, nítorí pé ohun tó kọjú sí èèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Tinúkẹ́ ń dáhùn èèyàn tó mọ̀ nípa ìwọ àti Wàsíù Àyìndé, ó pọ̀ ju ìgbà kékeré táwọn èèyàn mọ̀ lọ. Ṣùgbọ́n ẹni tó bá ń ṣe pé káwọn èèyàn má bọ̀ mí látara rírí pọ̀ pẹ̀lú Wàsíù Àyìndé, nǹkan ayá nù, nítorí pé kò lè ṣọ̀rẹ́ mi. Ò bá jẹ́ káwọn èèyàn bọ̀ ẹ́, kán pè é ní nǹkan tó máa pè é. Ẹni tó bá bá dúró ló bá dúró. Tó bá wà proud of your friendship and relationship with your friend, care less about the saying of anybody. And ìyẹn ní Tinúkẹ́ ṣe tó wó orí mi gan. Ó wó orí mi, àmì nígbàgbé irú ọjọ́ ìní. Ó ṣe nǹkan yẹn pẹ̀lú àwọn tí wọ́n jọ put ìjókòó yìí together. Wọ́n ti dáàbò ọpẹ́ gidigidi lọ́wọ́ mi, ẹ ṣé gan. Ọlọ́run ò ní dójú tẹ̀yìn náà. Ǹjẹ́ try láti ṣe ni pé aláàlá òrò ẹ̀yìn kíkú àìsùnkú àìwò, kálukú ló ní tiẹ̀ lára níbi tó fi yá òfò èèyàn níṣẹ́ mi láyé bí ṣe bí gbogbo wa pátá ní wàhálà. Ẹni tí lẹ́wọ̀n bá lè bọ̀ láwọn òkè bàkà. Nǹkan tí ń bẹ fi àpò ìjọ tẹ ṣe yìí ń tẹ ṣe nìyẹn. Tinúkẹ́ àti gbogbo àwọn ọlọ́wà yòókù, ìyá Samuel, gbogbo yín, Andawi àti gbogbo yín sisters kéjìrẹ́, ọdúnpẹ́ lọ́wọ́ gbogbo yín o, ẹ ṣe gan ni, Ọlọ́wà tó ti. Nǹkan kejì òun ni gbogbo ẹnikẹ́ni tí wọ́n sọ fún fáwọn fẹ́ ṣe oògùn báyìí tí ò discourage wọn, tó encourage wọn, torí pé ẹni tá a rí la rí. Ìjẹ̀bú máa ń sọ̀rọ̀ kan, àwọn Ìjẹ̀bú wá ní wẹ́n náírà yẹn kò sọ̀rọ̀ ní ènìyàn. Ìyẹn já sí pé o ò níra ẹ olóòléèyàn, ò ní anybody, nítorí pé kó tó lè mọ̀ ipò níra ẹ, òun láti kọ́kọ́ bójú ẹ̀ báyìí, ó láwọn èèyàn bẹ̀, ìgbà yẹn gangan ló léèyàn. Gbogbo ẹni tó sọ fún tó encourage wí wọ́n ṣe nǹkan yìí, wọ́n fẹ́ mọ bí ẹ ṣe tó pẹ̀lú Wàsíù yẹn ni. Gbogbo àwọn tó wá bíbáyìí láti ìrọ̀lẹ́ málẹ́ tó kó tó tó bàtí àwọn èèyàn ti wà ń bí, àwa gan ò tiẹ̀ tí kúrò ní Ìjẹ̀bú Òde. Mo tẹ̀ wọ́n pé ọ̀rọ̀ ìlú á pín sí méjì mẹ́ta. Àwọn kan máa dúró lórí pé mi lè dúró ìdíwọ̀ yìí kò wá mọ́, ìrọ̀lẹ́ àwọn pípín yẹn pa, wọ́n á dẹ̀ máa lọ ilé wọn. Àwọn yẹn wà ń bẹ̀. Àwọn tó máa tán ní èrò pé bó bá jẹ́ aago 5 ní òde yìí tó túká tí ò wá bí, ìgbà yẹn ni máa ṣe yegede wọn, àwọn yẹn náà wà ń bẹ̀. Àwọn tó wá ń torí pé we going there to catch fun, àwọn náà wá. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, àtẹni tí ò ní sùúrù àti wá, àtẹni tí ò ní gbàgbọ́ pé Wàsíù máa wá, àtẹni tó pé yegede ló fẹ́ ṣe bẹ́ẹ̀, ìfẹ́ ní gbogbo àná òfin ṣe gbogbo nǹkan yẹn, because opportunity làwọn èèyàn ní to be closer to me. Kò sí nǹkan táwọn tó súnmọ́ mi lè sọ. Tí gbogbo àwọn èèyàn bá fún wa ní àǹfààní náà, tí àwọn èèyàn ò tijú, ààrẹ tó lè jáde bẹ́ẹ̀ tó pé tó máa béèrè, tó bá béèrè ẹ̀ gẹ́gẹ́ tó ni, ó lè gúnyàn lára bí abẹ́rẹ́. But the truth of it ni, pẹ̀lú èèyàn tiẹ̀ jáde sọ, àdúgbò fọlọ́run pé ìfẹ́ tẹ́ fi wá mi báyìí, ó jẹ́ àwọn nǹkan tó mú mi lára láti lè wá. Ordinarily, mi ti dá májẹ̀mú láti beginning of last year, 2016. Gbogbo àwọn aide mi, àwọn lieutenant mi, right and center, gbogbo wọn bí mi pé, "Bọ̀bọ̀, what are we doing? Your 60 is coming." A lot of people, wọ́n ti press mi, wọ́n ti tẹ̀ mí nú, wọ́n ti ṣe oríṣiríṣi, kí la fẹ́ ṣe fún 60th? I never said to anybody one singular thing. I never said to them we are not doing anything. I just keep silent and I keep mum. And kò sí reason kankan Tó mú mi keep silent and mum is nígbà tí wọ́n máa ń pẹ̀lú ìfẹ́. Mo ti dá sí birthday mi gbẹ̀yìn. The last birthday tí mo celebrate was my 40th birthday 20 years ago. Láti ìgbà yẹn, àwọn ọ̀rẹ́, àwọn èèyàn, àwọn fans, àwọn náà máa ń put birthday together, wọ́n máa ń celebrate fún mi, even at very many point of the time tí mi ò ever expect ariwo. Ìgbà míì wà, ìkìlọ̀ á wá pé lásìkò yìí kàṣọ ariwo láti pa. Ìgbà míì wà láti church, kò sí nǹkan tí èèyàn sọ fún mi tí mi ò ní gbọ́, torí pé mi ò ń dẹ́jà. Èèyàn tó bá ń dẹ́jà máa tètè kú, torí wọ́n á rí òótọ́, wọ́n á sọ fún ẹ, wàá dẹ̀ dẹ́jà, ò ní tẹ̀lé títí wọ́n máa fi bá ẹ. Kò sí nǹkan tí èèyàn sọ fún mi. Àtẹni tó fẹ́ lù mí jìbìtì, èmi ò rí pé jìbìtì ló fẹ́ lù mí, tó bá wá ló ní láti ṣọ́ọ̀ṣì wa, níbẹ̀ ni níbẹ̀ ni o, níbẹ̀ ni níbẹ̀ ni. Whatever tọ́lọ̀ bá fún yàn lórí ọ̀fẹ́, ó lò ó. Nǹkan kan ni pé tó bá lè invite ẹ̀ sínú system yẹn, bí yàn wá tó bá ní láti church àwọn lòun ti wá, wọ́n ṣe ìsọjí, nǹkan wá jáde ńbẹ̀, má bí pé báwo ló ṣe wá ní ọ̀rọ̀ tèmi ló jáde, kí náà ní ká ṣe. Wọ́n là máa ra aṣọ ọ̀pá mẹ́fà, wọ́n là máa ra kíní kan, gbogbo ohun tí ó bá ohun tó bá wà lọ́wọ́ ẹ̀ tọwọ́ bà kò òun ló ń jọun lọ́wọ́. Ìyẹn gangan ní ẹbọ rúrú rẹ̀. Gbogbo ohun tí wọ́n fẹnu pè yẹn ní burúkú, the moment tó bá ti tọwọ́ bà kò tó ti rú ẹbọ yẹn, ìyẹn ti rékété nìyẹn, ó tún dìgbà míì, kò ń ṣàsìkò yẹn nìyẹn tó máa ṣẹlẹ̀ mọ́. Aláburúkú ò ní ṣẹ lórí wa, torí máa ń kọ́ lórí ìmọ̀ràn táwọn níjọ́ lórí mi o. Tó bá dẹ̀jà torí tí ń lẹ sọ Muslim ní mímì ráyè títí tí ikú máa fi kanlẹ̀kùn yẹn báyìí, èèyàn nímọ̀. Ayé ta wá yìí, Ọlọ́run tí gbogbo wa ń pè, tá a bá wá Ọlọ́run dáadáa, fáàrí fún ní kóbọ̀lá kan tábùdó ní wọ́n lámì àrí fún ní wọ́n kéfà yẹn. Tá a bá wá Ọlọ́run dáadáa, thank you. Ọlọ́run ní ká wá òun, ká mọ̀ òun, ká tó sìn òun, nítorí pé ìwọ tó o bá mọ Ọlọ́run, o lè sìn. Very many people ló ń lọ sí church, àwọn míì lọ sí mọ́ṣáláṣí, ó kírun jù bẹ́ẹ̀ lọ kí gbogbo orí ẹ̀ kó yọ style nǹkan tó àwọn kan máa mọ̀ borí mọ́lẹ̀ kọ́ lè yọ eléyìí kọ́ ló máa ní kí wọ́n wà lẹ́jọ́ náà. Kì í ṣòun ló máa ní kí èèyàn rọrùn wọ̀, kì í ṣòun ló máa ní kí èèyàn gbádùn ayé, torí Ọlọ́run bá Rahman Rahim, Ọlọ́run ti promise wa ìkẹ́ tó pọ̀ nílé ayé yìí, ìkẹ́ tó pọ̀ nílé ayé. Ó ti ẹ̀yin náà gbọ́n nǹkan tó sọ, ó ní Rahman, ó lóun á ṣe rámọ́ fún wa, rámọ́ ayé yìí wọ́n fún wa ní gbogbo dáadáa ayé tó o bá ti tẹ̀lé lànà tọ́lọ́run. Kí làwọn ìlànà Ọlọ́run? Kò bá ti yàn jẹ́ òòrùn sì yàn burúkú, ọ̀rẹ́ tó ń dá fún òbínú ẹ̀. Mi ìsáré Rolls Royce mi ṣe wà yìí, mi ìsáré limousine, mi ìsáré anything. Tọ́lọ́run bá ṣe déédéé, bàbá gbé wá, ó lọ, bí ò bá lọ trucker, ayé ń lọ, ayé ṣì ń lọ náà. Ibi tó pé ti ń sáré pòun láti ra Rolls Royce, Lamex ra Mercedes kan, tó bá rí mọ́tò yẹn, èmi náà fẹ́ ra rú ẹ̀, definitely ó máa tẹ̀. Wàá gbé ohun tí ó ń ṣe tiẹ̀, wàá gbé síra ẹ lọ́wọ́, wàá bẹ̀rẹ̀ sí máa sáré káàkiri. Nítorí ẹ̀ wọ́ọ̀sì jù láyé yìí kan sọ pé kọ́ máa sọ pé mọ́tò ló pa bàbá yẹn, kọ́ máa ní kẹ̀kẹ́ ló pa bàbá yẹn. Kẹ̀kẹ́ bicycle, not even motorcycle, kẹ̀kẹ́ bicycle tó pé ordinarily ìwọ gángan fún ẹ o lè fi bínú gbé, kò dẹ̀ fi orúnkún kò fi ṣẹ̀, kọ́ máa ló pa bàbá yẹn tí ò ń ṣe mọ́tò. Ìyẹn láti jẹ́ pé ó ń tọ̀ yẹn, ó ń bá kẹ̀kẹ́ sá eré tí ó le ju ti mọ́tò lọ. Lákòókò yìí tí mo sọ pé mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, mo dúpẹ́. Àwọn tí ó mọ̀ mí, orí ọ̀fẹ́ ní òyọ́ náà fi mọ̀ mí. Èèyàn kan kọ mẹ́sẹ̀gì kan sí mi bẹ́ẹ̀, mò ń kà lábẹ́ nǹkan. Ọ̀rẹ́ mi ló ń tàn, má bínú ilé tí mo fẹ́ sọ yìí o. Ó lóun máa dìde, lóun máa sọ fáwọn èèyàn àwọn nǹkan tó ń mọ̀ nípa mi. Ẹ mo ní kó lọ sọ. Ó ní ṣe mo fún láyè kó ń sọ? Mo ní yeah, go ahead, kó lọ sọ. I'm a fun life person. Èmi ń ṣayé tèmi ni, opportunity lásán ni mo ní, and I use that opportunity wisely and honestly. Tọ́mọlẹ́ni tó wà honest pẹ̀lú ra ìjù èmi ni, torí mi ìtọ́ra ni. Tó bá wà, ó lọ, tí ò bá sí ní ìdẹ̀ iṣẹ́ tó ní dull moment ní láìfẹ́, èmi ń ṣayé tèmi ni. Mo ti ní àwọn tribulations tó.
Tó pọ̀ tí ò lè guarantee pé èèyàn lè dirú ọjọ́ orí ọjọ́ ta ìtẹ́ ìbá mi celebrate. Mo ti ní àwọn ìṣòro tó pọ̀, ṣùgbọ́n gbogbo ìṣòro tí ó pọ̀ tí mo ní yẹn, kò sí kankan náà àwọn ìṣòro yẹn tó jẹ́ pé àfọwọ́fà mi ni tí ojú wa ń tì mí ti máa fọwọ́ bojú, nítorí pé àfọwọ́fà tẹ́lòmíì ṣe fúnra ẹ̀ tójú wa ń tì tí ò lè stand the public ló ṣe lọ para ẹ̀. Either ó mutí para ẹ̀, either I mean ó lọ lo drug, ó sniff ara ẹ̀ to death, ó ṣàṣe nǹkan kan fún rẹ̀. Mi ò ní justification fún ọmọ mi para mi. I never do what I should not do. You can't be a pleasant somebody like me that started singing professionally and making money from music at the age of 15. I started seeing money when I was 15 year old professionally, and I combined many other works. Mo ń ṣàwọn iṣẹ́ mi tọ́lọ́ dẹ̀ fi orí ọ̀fẹ́ change tó fi sọ́wọ́ fún tí àwọn èèyàn dẹ̀ nífẹ̀ẹ́. Ẹ̀gbọ́n pàtó lórí Fìjàbí máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, olóyè Fìjàbí ń sọ ọ̀rọ̀ years back bá ń ṣe occasion, àwọn èrò pọ̀ rẹpẹtẹ. Mi rí èrò níjọ́ yẹn, ṣùgbọ́n àlọ́ la ẹ̀rù bà mí nílùú Ìbàdàn bíi náà ni ẹ̀rù bà mí, èrò yẹn pọ̀. Mo ti rí sign ẹ̀ láti toll gate nígbà táwọn wá tó wá, wọ́n rò pé máa sá lọ sí ibò mi lọ ṣe show. Wọ́n wá fẹ́ outsmart mi láti wá dúró ní toll gate pé ó kúbi tó máa gbà kọjá. The truth of it is, tí má rí àwọn tí wọ́n ṣàpọ́nlé mi, máa túwọ́, máa túsẹ̀. Honestly, máa túwọ́, máa túsẹ̀ fún ẹni tó bá ṣe àpọ́nlé mi. If you ọjà tí èèyàn fi mílíọ̀nù 10 rà lọ́wọ́ mi, tálápọ̀nlé bá déwájú mi tó pọ́n mi lé gan, màá tún fún lówó kún nǹkan yẹn láì jẹ́ kó fún mi ní nǹkan kan, because òun wá owó lọ, ó pàdé yìí, ó bá lówó náà ló fẹ́ fi rà. So màá gba owó yẹn lóòótọ́, màá kó 10 million sílé, ṣùgbọ́n tí kò bá sí yìí pé gbogbo owó tó wà lọ́wọ́ yẹn asán ni. Wàá tún máa bẹ àwọn èèyàn kán wá bẹ́ẹ̀ ná. Èmi ò dẹ̀ mọ bí èèyàn ṣe ń tọ́jú owó, I don't know, but mo mọ̀ pé what gonna be definitely will be. Iye ọmọ àwọn aṣọ iṣẹ́ tí mò ń ṣe yẹn rẹ̀ ní obìnrin lójoojúmọ́. Obìnrin tó bá rí ní àráǹdó nílùú wọn ṣe oníranù. It's just a matter of fun, everybody catching fun. Àwọn kan wọ́n máa sọ fún mi pé all that happen in Vegas ends in Vegas. What it means is, tó bá dágbére lé pé ó lọ sí night out, ihun tó bá ṣẹlẹ̀ láàárín alẹ́ sáárọ̀ tó máa délé, you don't owe anybody explanation. Tó bá délé, gbàgbé ẹ̀, bọ́ sínú bedroom ẹ̀, kó wẹ̀. Tó bá ti wẹ̀ tán, kó wá máa jẹun jẹun, wọ́n lè jẹun, bọ́ sórí bẹ́ẹ̀dì ẹ̀, kó ṣe kí ni, kó sùn. Jẹ́ kí inú ẹ̀ àtọkùn ẹ̀ kó máa dá lẹ́yìn, kó kàn jókòó láàárín bẹ́ẹ̀, kó lè compose broad smile. Káwọn èèyàn máa bèèrè pé kí ló ṣẹlẹ̀, what's funny? Nothing, I just remember something. Kálukú ló ní àwọn nǹkan tó ṣe síkùn ara ẹ̀, yálà tó lè sọ fún yàn àbí tí ò lè sọ fún yàn. Àwọn kan tẹ̀lé àti olóyè Fìjàbí ṣe, òun ni wọ́n ń pè ní ọ̀rẹ́ òtítọ́, ọ̀rẹ́ tí ò tọ́ra wọn jẹ, because mo discover earlier enough ipe ohun tóbìnrin máa ṣe lóbìnrin máa ṣe, kò sí nǹkan tí ẹ lè ṣe sí. Ẹni tó so aago mọ́yàwó ẹ̀ lọ́wọ́ tó fẹ́ fi mọ time tó lọ àti time tó máa padà, tó bá possible kó so aago sí ojú ìdí fún, kó fẹ́ fi ṣọ́ ta ló ṣílẹ̀kùn àbí ta ló tilẹ̀kùn. The fact is, òkú ń sunkún òkú, akáṣọ lórí ń sunkún ara wọn. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni ó kàn tán rẹ̀, ó ń darí láàmú. Ihun tó bá rí lórí, ihun tó bá rí má wà má bọ́dà láìfẹ́. Ẹni mi kan wà bí báyìí, ó ń wò mí, ó sọ fún mi pé tó ń bá rí ẹni tí tó ń ṣe anything pẹ̀lú ìyàwó òun, ó lóun á pa onítọ̀, òun á para òun, òun á pa ìyàwó òun, òun á bú sẹ́rìn. Mo rẹ́rìn gan-an, mo rẹ́rìn. Kí ló pa mí lẹ́rìn? Tó pa mí lẹ́rìn ni pé òye ayé ò tí ì yé mi. Kò sóbi tó ṣẹlẹ̀ àmì. Tí ẹ bá pe oníkálukú, tẹ bá fún wọn ní opportunity wholeheartedly, wọ́n sọ kí ló fa tẹ́lẹ̀ mi fi ṣe lánàá wá gbà. What about the woman tó sọ pé òun sùn lẹ́gbẹ̀ẹ́ ọkọ òun pé no satisfaction, nothing, no nothing, nothing, ó dẹ̀ die in silence, kò lè sọ fún anybody.
Though no, ìyẹn kọ́ ni justification láti ṣe rárá, but the truth of the matter is, don't even má wá díẹ̀, má wá díẹ̀ nǹkan ẹ̀. Dáàdì, mo fẹ́ jáde, sọ fún ọlọ́wọ́ aṣọ ìdílé àtàláfíà, jẹ́ kó lọ. Tó bá ń fi gbogbo anything question rẹ̀ lọ́mú kan ní kí n check ẹ̀ náà ní simple. Má check ẹ̀ jù, because tó bá check ẹ̀, tó bá ń tẹ̀ ẹ̀, ó tọ́ ẹ ni, ó tọ́ ẹ tó bá ń tẹ̀lé ẹni. But so àwọn ọmọ bíbá ti fìjà fi ṣe fun àwọn catch and catch fun ni, and we continue catching our fun. I ní respect, I ní regard fúnra wa. I dey ma catch fun yẹn for life, for life na ma catch fun yẹn as long as ọlọ́run bá yọ̀ bẹ́ẹ̀ mi. Bó ṣe wà yìí, tó bá ṣọmọ nìbàdàn, tọ́lẹ̀ ń bá fún ẹ ní highest gift, tọ́lẹ̀ bá ṣọmọ nìbàdàn, ó lè mọ̀ pé bó ṣe wà yìí, òun ò ní kọjá bá lè iye tó máa fún ọmọ òun ò lówó tó fẹ́ náà. Ọ̀rẹ́ mi ní rédíò àti tẹlifíṣàn tó fẹ́ náà, ọmọ ìlú fẹ́ rédíò àti tẹlifíṣàn kàṣítò tó fẹ́ àkọ́kọ́ wá ní pé kí ló ṣẹlẹ̀? Ṣòwò ṣòwò tọ́ọ̀ bá kánjú ń gbé lọ́bì kan sọ́ọ̀lọ́ ẹ̀rọ bá ní wọn àgbà gbé mọ́tò yìí táwọn ti pẹ́. Ìbọn wà èyí mú lóko, ìbọn wà wà lé wà lọ́kọ̀tà àánú ẹ̀sìn bí wọ́n tó táwọn ti pẹ́ ó ti dé afẹ́lẹ́sẹ̀ mọ́tò mọ́ géètì mo bá dé akáwọn ọjà náà dé mo bá kọjá yìí òun máa jà kò lówó láti sọ. Ó lè lọ bá bàbá láàánú ṣe yẹ ṣáà kìlọ̀ ó lè sọ kí ló ṣẹlẹ̀ owó tó fẹ́ wàá yìí. Ó dàbí ọ̀rẹ́ mi kan náà ní ọmọ má bínú mo sọ yẹn o. Tí ẹ bá ti rí ìyẹn máa ta ara you buy, báwo ni ṣe sọ yìí, a ṣe buy one get one free. No, ó ti máa sọ fún one free yẹn pé ìwọ ọmọ mi lówó ti fẹ́ fún ẹ, ṣùgbọ́n ṣùgbọ́n ọ̀rẹ́ yìí tó bá lè fún mi ní ọ̀rẹ́ yìí, òun ló máa pa owó tí ìwọ àti ẹ̀ máa fi jáde. Ṣó tẹ́ lọ́rùn? Tó bá ti tẹ́ lọ́rùn, àdéhùn ẹ̀dá ẹ̀ṣọ́ lọ. Olóyè, olóyè, má bínú ọmọ, má bínú ní ìmọ̀mọ̀ náà. Ètò ètò rẹ̀ ti sọ̀rọ̀ má bàa láti sọ ìwọ́n ọmọ ẹ̀ wá ṣe wẹ̀rẹ̀. But gbogbo wọn náà ṣe yìí, àwọn catch fun life wa, ó lè pay off in one sense. Ó lè ká ní trust and respect síra wa that ilé làkàn ṣe ibi tí ẹ ká ti serious àmà serious. Like he rightly said, ibi tí ẹ kó ti launch at me, tó bá dé sí àmà pọ́n mi sí àtúntọ́ sí ara lójú. Àwọn boys gbogbo ọmọ asásẹ́yìn yẹn body opportunity for them to go home. Akọ̀bẹ̀ sí jáde táwọn ti pẹ́ kálukú ti wọ mọ́tò ẹ̀, wọ́n ti fa moves story. Ìjọ kejì náà máa gbọ́ pé àwọn òwe méjì tó ń jà yẹn ṣe é kẹ̀tẹ̀, wọ́n ti jọ ṣọmọ ní o. That is just it. À ń ṣayé wa ni. Ó lè máa sòótọ́, ó máa sọ mi ò ní gbọ́, òun náà lè ní wọn láàbọ̀ so máa mọ̀ kú. Tó bá ní ọ̀rẹ́, be good to your friend by all means. Gbogbo ibikíbi tó bá mọ̀, be good to your friend. In the end, ó máa jẹ́ kí bọ́ọ̀lù tó wà láàyè kó strong gan. Oh yes, àwọn èèyàn máa ń ṣàwọn nígbà tó lọ́mọ méjì, ìwọ lọ́mọ, ọmọ tó ní ó lọ́rẹ̀ẹ́, ọmọ ìpínlẹ̀ òde ṣayé láì sọ ẹ̀. Ìwọ òde bí provision fún ọ̀rẹ́ ọmọ ẹ̀, ìwọ ọmọ ní gbádùn ọmọ ẹ̀ àbí mẹ́ta tó yá ṣe kí ni ṣayé fóun náà káyé máa lọ, ayé sì lọ náà ni. Akeem Ajimobi, another human being, another human being, another human being. This guy can talk. Oh my gosh. Akeem Ajimobi can talk. Yes, let's give that to Ajimobi family. Tí wọ́n ń lu ogun ẹlẹ̀, àwọn tí wọ́n gbogbo wà kí ní ṣe ẹ̀ olùdókun ṣe bí Van Gaal ìyẹn wọn náà ó kìnnà tó bá jẹ́ bẹ́ẹ̀ kí n star lẹ́sì olówó rẹ̀ ìwọ́kẹ̀. Àbẹ̀lẹ̀ náà bọ̀ ó ṣọ́ọ̀jù any day, any time, ó lè mọ̀ always going to tẹ́lá. But he's such a good guy. He's a guy that will blow up. Yóò gbà ló blow up tó bá rántí ọmọ ti bí ní New York. Ọmọ tó bí wọ́n sílẹ̀ lókè ní tí láyé ìgbélé ọkọ yẹn. Wọ́n rántí ọmọ yẹn. Ẹ̀ wọ́n tó mọ́ yẹn. Máa gbọ́ ká ilé ìlú ọmọ tó fẹ́ fọmọ yẹn ṣe ó kàn lé Things, bad things, lower things, but the end of it is àwọn kan tó keep life going yẹn. Ó ní òun ní gbàgbàkúgbà pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀, olóòní ṣe ìṣekúṣe pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀. Fine, ìwọ Mr. Holy, but the truth of it is, nínú ara ẹ̀, ohun kan tó ń ṣe táyé ìgbọ́dọ̀ pẹ̀lú ọ̀rẹ́. Èmi ní nǹkan tí mo ń ṣe táyé ìgbọ́dọ̀ mọ̀. Oh yes, mi ní nǹkan tí mo ń ṣe táyé ìgbọ́dọ̀ mọ̀. Mi ń ṣe gbogbo kí ló ń pè kí wọ́n gbogbo kí wọ́n fi pákó gbogbo mi down. I won't do that. I will use my mouth to talk to you and I bid for the no bid for whatever. Adé máa ṣayé lọ ẹgbẹ́ owó mi ní ṣe gbogbo mi ìbẹ̀ ní ṣe mi ní ṣe bá mi ní ṣe jọba mi lọ. So I cash money, ayé ṣe lọ. After today, now you realize one man's food is another man's poison. Ọmọ mi tí wọ́n tó wà ní your best friend, òun ló máa jẹ́ queen nílé ayé ẹ̀ tọ́lọ́ máa live happy life, tọ́ máa bí ọmọ aláìbáríkà fúnra wọn. Ayé ta wà ní everybody kálukú gbogbo àjọ ọ̀rìn àfọ́jú ni wọ́n pàtà ní tábà kọlu wa àwọn ikọ̀ tàbá ní má sì fúnra wa àkíra wa tó ìgbà lọ́wọ́ dání aláǹdá ìdára wa lọ, and that's it. Life ló lọ́nà nìyẹn. Gbogbo ìjọba pátá, I thank you for the support, for the love at all time. Thank you for the time you spend with me. Thank you for the money. Thank you for taking time to listen to good music from me as God has blessed me with good music. I want to thank everybody once again for coming, taking your time to wait, taking your time to listen to all these jargon and nonsense that we call that audio. Tí o bá ti ní o, don't talk about it. Yes, it's either it's bullshit or it's bullshit. Baby, I think you got me right. It's either it's bullshit or bullshit. Thank you.
Tí o bá ti búṣì,